Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Nàìjíríà máa tó gba adé mọ́ Amẹ́ríkà lọ́wọ́ nínú ipò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kẹta. Ó ṣeéṣe kí orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè kẹta ní àgbáyé tí àwọn ènìyàn wọn pọ̀ jùlọ. Àjọ Ìṣọ̀kan Àgbáyé ní ẹ̀ka United Nations Department of Economic and Social Affairs ló gbé jáde pé èyí yóò ṣẹlẹ̀ kí á tó di ọdún 2050. Wọ́n ní kò ní pẹ́ kò ní jìnnà tí iye àwọn ènìyàn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yóò ju ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ní báyìí, Nàìjíríà ní orílẹ̀-èdè keje ní àgbáyé tí iye àwọn ènìyàn rẹ̀ pọ̀ jùlọ. Ó ṣeéṣe kí iye ènìyàn ní àgbáyé wọ bílíọ̀nù 8 ní oṣù kọkànlá ọdún 2022, UN. Gẹ́gẹ́ bí ìròyìn náà nínú àtẹ̀jáde, ó ṣeéṣe kí iye ènìyàn ní àgbáyé wọ bílíọ̀nù 8 ní oṣù kọkànlá ọdún 2022. Wọ́n ní tí orílẹ̀-èdè India náà yóò ju ti China lọ ní ọdún 2023. Ní báyìí, iye àwọn ènìyàn ní àgbáyé wà ní 7.6 bílíọ̀nù tí yóò sì dá 8.6 bílíọ̀nù ní 2030, 9.8 bílíọ̀nù ní 2050 àti 11.2 bílíọ̀nù ní 20. United Nations Department of Economic and Social Affairs fi kún un pé ó kéré tán ènìyàn 183 ló dàpọ̀ mọ́ iye àwọn ènìyàn lágbàáyé, bí ó tilẹ̀ jẹ́ pé iye àwọn ènìyàn tó ń bímọ sí ń lọ sílẹ̀ káàkiri àgbáyé. Àwọn orílẹ̀-èdè tí yóò pọ̀ jù lágbàáyé àti bí wọn yóò ṣe rí rèé: India, Nigeria, Democratic Republic of Congo, United Republic of Tanzania, United States of America, Uganda àti Indonesia. Bákan náà ni wọ́n fi kún un pé láàárín ọdún 2017 sí ọdún 2050, àwọn orílẹ̀-èdè ní Áfíríkà yóò máa pọ̀ sí i.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.